Ṣùgbọ́n mo fẹ́ kí ẹni tí ó ní etí inú tó fi ń gbọ́rọ̀ kó wá bẹ̀rẹ̀ sí ní rò fúnra lára rẹ̀ wípé ǹjẹ́ lóòótọ́ àti lódodo sọmọ Yorùbá ni ọ́. Wàá kọ́kọ́ bíra rẹ léèrè náà kó tó mọ nǹkan tó ń ṣe. Tó o bá bíra ẹ léèrè wípé ọmọ Yorùbá ni mí, tó o wá rí dáhùn fúnra rẹ pé ọmọ Yorùbá ni ẹ́, kò sí ní tí ó mú ọkàn yìí sí wípé kórílẹ̀-èdè Yorùbá kó wá sí ìmúṣẹ. Torí wípé gẹ́gẹ́ bí n ti ń bẹ nínú ìṣẹ̀dálẹ̀, odò ló ń pín ìlú. Odò, àwọn bàbá wa wọ́n máa fi pèrègùn pín àlà oko, igi kòkó àti àwọn nǹkan tó jọ bẹ́ẹ̀. River Niger ó ti dúró lọ́tọ̀, River Benue ó dúró láàyè tiẹ̀, River Nile ó wà láàyè tiẹ̀, ìyẹn dúró bẹ́yẹn. Ẹlẹ́ẹ̀kejì, òun ní èdè. Èyí ni ó pín ìlú tó sì sọ ẹ̀yà kan di ẹni tó ní orílẹ̀-èdè. Èdè Haúsá tí o ò bá lọ kọ́, o ò lè gbọ́. Tó o bá kọ́ Ìgbò, o ò lè gbọ́. Tí o bá wá kọ́ èdè Yorùbá náà, o ò lè gbọ́. Àjọra wa, ṣùgbọ́n tá a bá mú Ọ̀yọ́, Ògùn, Èkó, Oǹdó, Kwara, Ọ̀ṣun àti Èkìtì, kò sí bó ṣe fẹ́ sọ̀rọ̀ tọmọ ilẹ̀ Yorùbá ò ní gbọ́. Ó lè má gbọ́ tán, ṣùgbọ́n ó gbọ́. Ṣùgbọ́n sáwùsà, kò sí táwùsà lè sọ láyé tó lè gbọ́ àbí tó bá lọ kéde wọn. Ẹ dákun, ẹ jọ, ọmọ Yorùbá, Ọlọ́run ti dá wa ní ẹ̀yà ní nǹkan jẹ́ olórílẹ̀‐èdè. Tẹ́ ẹ bá wá lọ sí ọ̀dọ̀ àwọn tí wọ́n ń tàn wá yìí, wọ́n ti ń tàn wá bọ̀ tipẹ́. Orí ẹ̀ ni wọ́n pa Abíọ́lá sí, àwọn ni wọ́n pa Bọ́lá Ìgè, àwọn ni wọ́n pa Kudirat Abíọ́lá, àwọn ni wọ́n pa Délé Gíwá, gbogbo wọn bẹ́ẹ̀ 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 bí wọ́n ṣe pa wọ́n nìyẹn. Ṣùgbọ́n Fẹlá Ransome Kuti, àwọn náà ni wọ́n pa. Wọ́n ní nínú èdè tí wọ́n tó dáwọ̀ ní sọ Yorùbá mọ́, àní sọ Yorùbá mọ́, àní sọ Yorùbá mọ́. Ìwọ́n tó bá fẹ́ ní admission sí yunifásitì, Yorùbá ni ó jẹ́ priority number one. Ní ìyí tí ó jẹ́ pé no Yorùbá, no admission. Èyí tí wọ́n fi sọ pé maths and English yẹn ló mọ̀sà, èyí tí wọ́n fi sọ pé maths and English yẹn, tó o bá ti ní Yorùbá, kò sí. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, òun ni wípé wọ́n wá máa tàn wá wípé àwọn ń ṣe government of the people, by the people and for the people. Irọ́ ni o. Gọ́ọ̀mẹ̀ntì, wọ́n sọ fún wa pé ètò ìṣe ìjọba àwa ara wa fún àwọn èèyàn wa, lẹ́yìn tí ẹ̀yin èèyàn wa náà tẹ́ ẹ panupọ̀ lé lórí. Ǹjẹ́ ń tá a panupọ̀ lé lórí ni wọ́n ṣe fún wa? Wọ́n sọ wá di èkúté àtọlógbò, à ń jẹra wa, inú wa sì tún dùn àti bẹ́ẹ̀ náà àti ìrònú àrórí. Ẹ jẹ́ ń gbé yín lọ bìkan. Ẹbí wọn léèrè wípé owó tí wọ́n ń gbà nínú NEPA láti ìgbà tí NEPA authority ti wà, kí ni wọ́n fi èrè orí ẹ̀ ṣe? Ṣé gbogbo ẹ̀ náà fi san salary tán? Owó táwọn custom ń pa, èrè tí wọ́n rí ń bẹ̀, kí ni wọ́n fi ṣe? Ṣé a rí implementation lára ìlú? Port authority, èrè tá à ń rí ń bẹ̀, kí ni wọ́n fi ṣe? Gbogbo àwọn sectors, káwá padà sí ọ̀dọ̀ education, gbogbo owó tí wọ́n rí ń bẹ̀, kí ni wọ́n fi ṣe? Èrè bẹ̀, kí ni wọ́n fi ṣe? Ẹ rí i pé wọ́n ń tàn yín ni. Ẹ̀tàn tí wọ́n wá tàn wá yìí, òun làwọn náà fi wá sọ pé àti gbọ́n, a ò ṣe mọ́. Ètò ìdìbò tí wọ́n yẹn kí wọ́n máa kọjá lọ sí Àbújá. Yorùbá ti ṣe tán, abẹ́ dádúró, torí pé ilẹ̀ ọlọ́ràá tó ń bọ̀ tán fún wàrà àti fún oyin, òun ní ilẹ̀ wa. Nípa àdí eléyìí, ẹ jẹ́ kí gbogbo wa jí. Yorùbá Nation, orílẹ̀-èdè Yorùbá, Ìgbòho Òòṣà. Nípa eléyìí, gbogbo wa, ẹ jẹ́ ká jí o.
Yorùbá Nation! Yorùbá Nation! Ìgbòho Òòṣà! Ìgbòho Òòṣà! Májàsọ́lá Ìgbòho Òòṣà! Mo kí gbogbo yín ní ìlú Ìsẹ́yìn. Mo kí gbogbo ẹ̀yin obìnrin ẹlẹgbẹ́ mi. Lè ṣé kí n má báwọn obìnrin ẹlẹgbẹ́ mi sọ̀rọ̀. Ẹ̀yin ìyá mi tẹ wà lórí ìdúró. Ẹ̀yin lọ̀rọ̀ kàn o. Ẹ̀yin lọ̀rọ̀ kàn. Torí pé kí ni ẹ̀yin náà bùn rà jù nígbà ìbò. Ẹ má gba kóńgò rẹsì mọ́. Ẹ má gba àǹkárá ọ̀pá méjì mọ́. Ẹ dákun, mo bẹ̀ yín torí Ọlọ́run. Ẹ ronú ìyà tó ń jẹ àwọn ọmọ yín ní school. Ẹ wo àwọn ọmọ iléèwé wa. Ṣé bó ṣe yẹ kọ́kọ́ àwọn ní school Wọ́n ti kó gbogbo àwọn tiwọn, wọ́n ti kó wọn lọ sílùú òyìnbó. Àwọn ọmọ tiwa, àwọn náà sọ di kúkú. Èmi mọ̀ pé lágbára Ọlọ́run, àwọn ọmọ tiwọn tó wà nílùú òyìnbó yẹn, wọ́n bọ̀ wá ṣerú àwọn ọmọ tiwa ni. Ní agbára alálẹ̀ Ìsẹ́yìn, wọ́n bọ̀ wá ṣerú àwọn tiwa ni. Ẹ̀yin ọ̀dọ́, ẹ dákun, àwọn ọmọ wọn wà nílùú òyìnbó lẹ́ẹ̀kan sí, wọ́n ń kó bọ́lé yín lọ́wọ́, wọ́n ní ká lọ máa pa àwọn èèyàn Yorùbá bíi ti. Ẹ jáwọ́ nú ẹ̀, ẹ̀yin ọ̀dọ́, ẹ jáwọ́ nú ẹ̀ o. Ìyẹn bẹ́ẹ̀. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé Queen Elizabeth tó kú, ó ti sọ ìpè kí Yorùbá dá dúró ní 2017. Buhari olófò sí lẹ́tà wa o, ṣùgbọ́n ó fẹ́ kọ̀ Yorùbá dá dúró. Ẹ ṣe yẹn lẹ́ní gbogbo omi tó wà nílẹ̀ Yorùbá, wọ́n ní àwọn ọmọ fẹ́ kápá ẹ̀. Ǹjẹ́ ó ṣeé ṣe kó wá jẹ́ pé tá a bá máa wá máa lẹ́nu ọ̀nà wa, Haúsá la máa máa sanwó fún, Haúsá la máa máa pàṣẹ fún wa, Haúsá la máa pàṣẹ fún wa ká tó lọ pẹja nínú odò wa? Kò possible, kò possible. Ó di méjì o. Ìkẹta ni pé gbogbo ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká sowọ́pọ̀. Ẹnu Yorùbá ti kò. Ẹ wo nǹkan tó wà lórí fìlà mi, Yorùbá One Voice. Ẹnu Yorùbá ti kò. Gbogbo ìpínlẹ̀ méjèèjì tó jẹ́ ìpínlẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ pátápátá àti fẹ́ẹ́ ṣọ̀kan àti dádúró. Tó bá máa tò yín, wọ́n lẹ́nu Yorùbá kò. Ẹnu wá ti kò, ẹnu wá ti kò. Tó bá wá ń bèèrè lọ́wọ́ yín pé kí lẹ fẹ́, orílẹ̀-èdè Yorùbá la fẹ́.
General Tósínà láti ìlú Ondo State.
Orílẹ̀-èdè Yorùbá, Ìgbòho ṣá. Ẹ mo kí gbogbo ẹ̀yin ará Ìsẹ́yìn, ẹ kú oríire. Ọ̀rọ̀ mi ò pọ̀jù rárá nítorí pé àwọn bàbá bàbá, àwọn ẹlẹgbẹ́ mi, wọ́n ti sọ̀rọ̀, torí kò sásìkò ọ̀rọ̀ mọ́. Àsìkò ọ̀rọ̀ ti ń bọ̀ nígbà tí a bá gba Yorùbá Nation. Nǹkan tí mo fẹ́ fi yé yín ni wípé, ṣé ẹ rí gbogbo ẹ̀yin tí ẹ pe ra yín ní jagunjagun, tí à ń pè ní jagunjagun ní ilẹ̀ Yorùbá, látòrí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, látòrí Ọ̀túnba Dáre Adésọpẹ́ OPC Reform, látòrí àwọn Síbọ̀dẹ̀dẹ̀ OPC, bàbá wa Fáṣẹ̀hùn, àwọn Àgbẹ̀kọ̀yà, ẹ̀yin kíríjì, gbogbo ẹ̀yin vigilante tó jẹ́ tọmọ ti Yorùbá, gbogbo ẹ̀yin jagunjagun jagun ilẹ̀ Yorùbá, àsìkò yìí ló tó láti kẹ́ ẹ kóra yín papọ̀, kẹ́ ẹ wà ní ìṣọ̀kan. Ṣé ẹ rí gbogbo àwọn olóṣèlú wọ̀nyí, wá sọ fún mi pé wọn ò ti lù ẹ́ tàbí wọn ò ti dúró dọ́ǹpù ẹ rí. Gbogbo inú wọn lò tó dẹ̀ pa ọmọ wọn lọ sí ìlú òyìnbó. Àsìkò ní láti jẹ́ kí ẹ kóra yín papọ̀, torí pé àwọn aráàlú tẹ̀ ń wò yín, wọ́n wò yín gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ ṣọ́ wọn, wọ́n wò yín gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ wà lẹ́yìn wọn o. Ẹ lọ múra yín ní ẹyọ kan. Gbogbo nǹkan tó bá ti ń rùn nílẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí ìjà àbí èkejì, ó yá, ẹ lọ gbé kúrò lọ́kàn yín, torí pé ilé tí ò bá nílẹ̀kùn, òun gbogbo ni wèrè ń wọ̀ o. Àrò gbogbo yín pátápátá, látòrí gbogbo ẹbí tí àjìjàgbá bá wà nílẹ̀ Yorùbá, ẹ lọ múra ogun, ẹ dẹ̀ lọ ṣera yín lọ́kan, kógun má tẹ̀mí kómi, kógun má lọ kó Yorùbá lọ o. Lẹ́yìn ìwá ìgbà yẹn, èmi tí mo wá síbí, mo mọ̀ ọ́mọ̀ wá sí ìlú Ìsẹ́yìn torí pé mo rí pé ìlú àti ìṣèètì tó jẹ́ ti bàbá wa olóyè ti Sunday Ìgbòho, òun ló jẹ́ kí n wá síbí. Èmi náà, lọ́jọ́ tèmi náà bá ṣe rally mi, bàbá wa sí ìmọ̀ mi lẹ̀ mú anybody.
Ẹ jọ, drone tó lulẹ̀ yẹn kìí ṣe ọlọ́pàá ló ní, àwa la ní o. Àfi monitor ni o, drone wa ni. Kíní tó ń káàkiri lókè yẹn, àfi monitor ni. So àwa la ní, àfi monitor ni, ẹ bá wa gbé, àwa la ní.
Ṣé rí gbogbo wa pátápátá, nǹkan tí mo sọ ni wípé anybody tó bá ti fẹ́ ṣe rally ní ilẹ̀ Yorùbá, ẹ máa jẹ́ kí bàbá wa Chief Imam.
Gbogbo aráàlú Ìsẹ́yìn, ọmọ ìlú Ìsẹ́yìn àti kábíyèsí wa tó lọ lánàá, ọlọ́ba wa kẹ́ wọn.
Àmín.
Ní fún wọn.
Àmín.
Kúlú wà láàfin.
Bismillahir rahmanir rahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.